Torí jìbìtì, wọ́n sọ ọmọ yahoo méjì sẹ́wọ̀n ọdún mẹ́ta mẹ́ta. Torí kí àwọn ẹlòmí-ín lè kẹ́kọ̀ọ́ àríkọ́gbọ́n látara wọn, ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Edo kan tó fìkàlẹ̀ sílùú Benin tí í ṣe olúùlú ìpínlẹ̀ ọ̀hún ti júwe ọ̀nà ọgbà ẹ̀wọ̀n fáwọn ọ̀daràn méjì kan, Kelvin Ifeanyi Aneke, ẹni ọdún 23, 23 péré, àti ẹnì kejì rẹ̀ Leonard Emmanuel Osaretin, ẹni ọdún 25, 25, látàrí bí wọ́n ṣe jẹ̀bi ẹ̀sùn lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára, pípe ara wọn ní ohun tí wọn ò jẹ́ àti ìgbìmọ̀pọ̀ láti hùwà àbèṣe tí wọ́n fi kàn wọ́n. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 28 oṣù keje yìí ní àjọ tó ń gbógun ti ìwà jìbìtì, ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù àti àwọn ìwà ìbàjẹ́ tó jẹ mọ́ ọ̀rọ̀ owó nílé wa, Economic and Financial Crimes Commission, EFCC, wọ́ àwọn afurasí méjèèjì tí wọ́n ti di ọ̀daràn báyìí lọ ilé-ẹjọ́ gíga ọ̀hún. Ọjọ́ náà sì ni wọ́n gba ìdájọ́ ẹ̀ṣẹ̀ wọn. Nínú àlàyé tí àjọ EFCC ṣe ní kóòtù nípasẹ̀ agbẹjọ́rò wọn, Amòfin KY Bello, ó ní oríṣiríṣiì àwọn ìwé ìjọba tó jẹ́ ayédèrú ló kún ọwọ́ àwọn méjèèjì tí wọ́n fi ń tan àwọn tó bá lùgbàdì ẹ̀tàn wọn jẹ, àgàgà lórí ẹ̀rọ ayélujára. Lásìkò ìwádìí, wọ́n fẹ̀sùn kan Aneke pé ó pera ẹ̀ ní Calvin Hills, ó lórúkọ òun nìyẹn, àti pé ọmọ bíbí ilẹ̀ Amẹ́ríkà lòun. Bẹ́ẹ̀ ló yí ohùn rẹ̀ padà tó bẹ̀rẹ̀ sí í díbọ́n sọ̀rọ̀ bí ẹni pé òyìnbó Amẹ́ríkà ní í ṣe. Bẹ́ẹ̀ kò kúrò nípìnlẹ̀ Edo tó wà. Wọ́n ló ti fi ẹ̀tàn yìí gba owó ńlá lọ́wọ́ òyìnbó kan tí wọ́n forúkọ bò láṣìírí. Ọ̀rọ̀ ìfẹ́ ẹ̀tàn ni wọ́n fẹ̀sùn rẹ̀ kan Ọ̀sárẹ́tì ní tiẹ̀. Ó parọ́ fún òyìnbó ọkùnrin kan pé obìnrin lòun, ó sì ṣí ìkànnì Instagram kan tó forúkọ Anna Roberts 2221 sí pé orúkọ òun nìyẹn, àti pé òun lọ́ọ̀fù ọkùnrin yìí dénúdénú, òun sì fẹ́ kó jẹ́ adé orí òun, kó sá ti máa fowó ránṣẹ́ sóun, òun sì máa wá bá a lamẹ́ríkà lọ́hùn-ún láìpẹ́. Ló bá bẹ̀rẹ̀ sí í ródán irọ́ fẹ́ni ẹlẹ́ni. Wọ́n láwọn ẹ̀sùn wọ̀nyí tako ìwé òfin ilé wa àti òfin ìwà ọ̀daràn nípìnlẹ̀ Èkó, èyí tí ìjìyà tó gbópọn wà fẹ́ni tọ́wọ́n bá ká ìwà burúkú bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́. Nígbà tí wọ́n ní káwọn olùjẹ́jọ́ méjèèjì fèsì lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, wọ́n ní kò sí èsì kan táwọn fẹ́ẹ́ fi ju pé kílé-ẹjọ́ ṣíjú àánú wo àwọn lọ. Wọ́n láwọn jẹ̀bi àwọn ẹ̀sùn náà torí kò sírọ́ nínú ohun tí EFCC sọ. Wọ́n láwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, kí wọ́n fi eléyìí fà wọ́n létí. Lọ́ọ̀yà kan tó ṣojú fáwọn olùjẹ́jọ́ náà rọ ilé-ẹjọ́ pé kó ṣíjú àánú wo àwọn oníbàárà òun yìí torí wọ́n tètè jẹ́wọ́, wọn ò da EFCC láàmú, àti pé ìgbà àkọ́kọ́ rèé tí wọ́n máa káwọ́ pọ̀nyìn rojọ́ lórí ìwà jìbìtì. Ó ní wọn ò ṣerú ẹ̀ rí, torí ẹ̀ kílé-ẹjọ́ fi èyí fà wọ́n létí. Onídàájọ́ M. Itsueli, lásìkò tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, pàṣẹ pé káwọn olùjẹ́jọ́ méjèèjì lọ́ọ́ fẹ̀wọ̀n ọdún mẹ́ta mẹ́ta jura pẹ̀lú iṣẹ́ àṣekára, tàbí kẹ̀ kí ọ̀kọ̀ọ̀kan wọn san owó ìtanràn ẹgbẹ̀rún lọ́nà 250 dípò ẹ̀wọ̀n. Bákan náà ló ní kí gbogbo dúkìá tí wọ́n bá lọ́wọ́ wọn àti gbogbo irinṣẹ́ tí wọ́n lò lásìkò jìbìtì wọn di tìjọba àpapọ̀ lẹ́yẹ-ò-sọkà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.